Ẹ dá owó epo bẹntiróòlù padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kánò, Abba Yusuf, ti pàṣẹ fún gbogbo àwọn tó nílé epo káàkiri àárín ìlú ìpínlẹ̀ náà pé kí wọ́n dá owó epo bẹntiróòlù wọn padà sí bó ṣe wà tẹ́lẹ̀, nítorí pé epo bẹntiróòlù tíjọba Buhari ti sanwó ìrànwọ́ lórí rẹ̀ ni wọ́n ní nínú iléeṣẹ́ wọn báyìí, tí wọ́n sì ń tà á lówó gegere fáwọn aráàlú, èyí tó jẹ́ kíyà táwọn aráàlú náà ń jẹ pọ̀ gidi nítorí pé òjijì nígbésẹ̀ náà bá wọn. Ó ní ọ̀pọ̀ lára àwọn oníṣòwò wọ̀nyí ló jẹ́ pé ọjà tí wọ́n rà lẹ́dínwó tẹ́lẹ̀ ni wọ́n ń tà fáráàlú lówó gegere, èyí tí kì í ṣohun tó dáa rárá. Ẹlẹ́gbẹ́ pé èrè àjẹpajúdé ni wọ́n fẹ́ jẹ lára àwọn aráàlú nìyẹn tí kò sì dáa. Akọ̀wé àgbà fún gómìnà ọ̀hún, Ọ̀gbẹ́ni Sanusi Bature, tó gba ẹnu gómìnà sọ̀rọ̀ sọ pé gómìnà Abba bá gbogbo àwọn aráàlú kẹ́dùn lórí bí wọ́n ṣe ń jìyà lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù táwọn oníṣòwò rẹ̀ déédéé ṣàfikún owó rẹ̀ ní kété tí ààrẹ Tinubu ti sọ pé ìjọba òun kò ní sanwó ìrànwọ́ kankan lórí epo bẹntiróòlù náà mọ́ báyìí. Agbẹnusọ ọ̀hún ní inú gómìnà Abba kò dùn rárá nítorí pé wọ́n lépo bẹntiróòlù náà nínú iléeṣẹ́ wọn tẹ́lẹ̀ kó tó di pé ààrẹ kéde rẹ̀ pé òun kò ní sanwó ìrànwọ́ kankan mọ́. Gómìnà Abba wàá rọ àwọn aráàlú náà pé kí wọ́n ṣe sùúrù lórí ọ̀rọ̀ epo tó ń dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú náà báyìí. Ó ní láìpẹ́ ìjọba òun yóò wá ojútùú sóhun gbogbo táwọn aráàlú yóò máa jàǹfààní ìjọba òun lọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbàrà tí ààrẹ Tinubu kéde rẹ̀ pé ìjọba òun kò ní sanwó ìrànwọ́ lórí epo mọ́ làwọn alágbàtà ọjà epo gbogbo nílẹ̀ yìí ti ṣàfikún owó epo tí gbogbo aráàlú sì ti ń bínú lórí ìgbésẹ̀ ààrẹ tuntun ọ̀hún. Ọ̀pọ̀ ló ń sọ pé kì í ṣohun tó dáa bó ti yọ owó ìrànwọ́ náà kúrò lórí epo bẹntiróòlù, èyí tó mú kí epo di ọ̀wọ́n gógó, kí àwọn ọjà táwọn èèyàn ń rà sì di ọ̀wọ́n gógó pẹ̀lú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.